Ojúmọ́ ire o, ọmọ káàárọ̀ oòjíire. Orúkọ tèmi ni Dr. 925 Omatline Trading Hub and Training Center. Ìwọ ọmọ ìyá mi nílẹ̀ káàárọ̀ oòjíire. Ewé tí ò ń wò ní ojú fọ́nrán yìí ni Yorùbá ń pè ní ewé rẹ́rìn kò mí. Wọ́n á máa pè ní èmi èṣù. Ìwọ ọmọ ìyá mi nílẹ̀ káàárọ̀ oòjíire. Ewé tí ò ń wò ní ojú fọ́nrán yìí, ọ̀nà 201 ni àwọn bàbá máa ń gbà lò ó. Ìtànná eré ewé rẹ́rìn kò mí yìí, ọ̀nà 201 náà máa ń gbà lò ó àti ewé orí rẹ̀ bákan náà. Àwọn àgbo lọ́lọ́kanòjọ̀kan náà máa ń fi ewé rẹ́rìn kò mí yìí ni wọ́n máa fi ń ṣe èyí tí wọ́n ń pè ní èmi èṣù yìí. Ewé rẹ́rìn kò mí bákan náà, ìlú míì a máa pè ní ewé ajíewú ní àwọn ilẹ̀ wa nílẹ̀ Yorùbá. Ní side ibìkan ní Ògbómọ̀ṣọ́, wọ́n máa ń pè ní ewé ajíewú. Àwọn míì a máa pè ní ewé apàkà. Orúkọ tí ó wà ní orúkọ 201 ni wọ́n ń pè ewé kan. Ọ̀nà 201 ni sì wọ́n ń lo ewé kan sí. Ewé tí o wá ń wò ní ojú fọ́nrán yìí, wọ́n á máa fi ṣe àgbo láti fi ṣe ìwòsàn lára ọmọ adarí wọn. Ẹni tó bá ní ìsétọ̀, wọ́n á máa fi àgbo yìí ṣe ìgbìyànjú fún tónítọ̀hún ó sì tọ̀. Ìtànná orí rẹ̀ yìí wọ́n á máa fi ṣe tùràrí. Ewé rẹ̀ bákan náà, àwọn bàbá wa wọ́n máa fi ṣe àgbo tìta fún ọmọ kékeré àbí àgbàlagbà tí tìta bá mú tí wọ́n ń pè ní bàbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Hello followers, this herbal leaf, my name is Dr. 925, Omatlan Trading Herbal and Leaf Training Center. This herbal leaf that you are seeing on the screen, our elderly used to use it in 201 places. Each herbal leaf has 201 name. Advantage of each herbal leaf is 201 places. They use it to cure disease in human's body. This herbal leaf that you are seeing and the seed, they are using this herbal leaf to treat when someone have catheter problem, someone did not place well. They will use this herbal leaf to treat the bladder. They use this herbal leaf to through the bladder of the person, and the bladder will through, and the person will piss well. They are using this herbal leaf to treat measles on his woman's body, and so on and so forth. You want to know how we are using herbal to treat, to do herbs or incense or tea, contact 925 dot. Tó bá fẹ́ mọ̀ nípa bí bá ti ṣe ń lo ìkọ̀ọ̀kan, ọba kan sí iléeṣẹ́ 925 àfihàn Yorùbá mọ̀ pé omi ìsà ilé ìwé.